Ajá, ẹ̀ bá kọ̀ọ̀kan bí àgbò, ẹ̀ bá tẹnu pèpè kẹ́tẹ́nu bàjẹ́, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé láyé. Ẹ̀ bá gbọ́ bí ajá, ẹ̀ bá kàn bí àgbò, ẹ̀ bá tẹnu pèpè kẹ́tẹ́nu bàṣẹ. Adérónkẹ́ Olúwarónkẹ́ Blessing máa débi tó fẹ́ dé láyé o, because láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gún ní ẹni màrìwò tí ń ṣẹ̀ṣọ́. Ó máa débi tó fẹ́ dé láyé, because gbogbo lọ́wọ́ yọjọrí lọ. Ó máa débi tó fẹ́ dé láyé. Today is the baby's birthday. Today is Aderonke's birthday. Today, 23 of December, is her day. It's all about her. Are you getting me? I remain your MC Colomix, aka Otito Somto Laitola, like say enemies Elore Kujo. And I pray today for Aderonke Blessing that ìgbà ọdún ọdún kan ni, àsọdúnmọ́dún ní ṣàwọ àsọdúnmọ́dún, àsoròmórò ní ṣàwọ àsoròmórò, gúnúgún kò léwe, omi kì í balẹ̀ kó má nípa. Adérónkẹ́, ó máa nípa owó. Ọba tó ṣàwòtán odò mara á ṣàwòtán ayé rẹ̀, á fi àyè gbà ẹ́. Ọba tó ń fàyè gba ọmọ nínú oyún, bó ṣe lè kéré tó, ó máa fàyè gbà ẹ́. Ò ní kú rèwerèwe. Ó sọdún èyí, wàá ṣàmọ́dún lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín.
Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù sí igbó.
freshofuffu.com.
Bàbá fún mi lóyìn mu. Má jẹ́ kí n ráre kò sówó. 'Cause I know where I want to go. Gbé mi sókè o. Má ṣe jẹ́ kí n wálẹ̀ láíláíláíláíláí. Gbé mi sókè o. Má ṣe jẹ́ kí n wálẹ̀ láíláíláíláíláí. I'm coming with first class, we coming with cutlass. Ṣe báwọn náà máa wá, àwa dẹ̀ náà máa bá. Mo ṣe sọ́rí fáwọn tí ó mọ̀ that we getting global. Àwọn tó ń bínú orí mi kán lọ up transformer. Lucky for the winner, ẹ kú rọ́jú for the loser. God has blessed, oh, no man go fit curse, no man go fit curse. Owó ni mo wá pa, mi ò wá pa ẹyọ. Ayé ni mo fẹ́ jẹ, mi ò fẹ́ jẹ